Al-Iyamoye TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Al-Iyamoye TV Radio, voice of the voiceless.
Ó ń ṣẹ́wẹ́lẹ́, ó ń kúrìrì. Ìkànnì Al-Iyamoye TV Radio eléyìí tó yàtọ̀.
Kìnìún olóòlàjù dé, gbogbo ẹranko náà wú ẹ̀bí là. Al-Iyamoye TV Radio, Ọlọ́run ló dé wa ládé. Gbọ́ bó ṣe kilẹ̀, ó tún milẹ̀ rinlẹ̀ kílẹ̀ jinlẹ̀. Al-Iyamoye TV Radio, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o, ọ̀rọ̀ ayé mà le, kò mà yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò mà yé wa o. Àwọn kan lè jẹ, àwọn kan ò rí, àwọn kan ń wọṣọ àsìkò, àwọn kan ń sùn sábẹ́ gàdá, àwọn kan ń tò lè jọ bí iṣu, àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè tàwa máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè, ènìyàn rere wọ̀nyí.
Ẹ wo, ẹ káàsán níbi gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní àti máa gbọ́ wá tẹ̀sán ń wò wá kedere. Ìkànnì Àlẹ́ Amòye TV and Radio náà lẹ́jà sí yìí lórí ètò yín, ètò wa, Ẹ Gbé Yẹ̀wò, níbi tá a ti máa ń láǹfààní àti ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa tó ń kan wá lóminú, tá a sì pe àwọn alámẹ̀tọ́ wa wọlé tí wọ́n sì láǹfààní táàjọ yànnàná ẹ̀ dáadáa. Ẹ wọ́n má gbàgbé pé àwa máa ń sọ dáadáa lórí ètò yìí pé ohun tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè yìí, ohun tó ní ṣe pẹ̀lú gbogbo àgbáyé pátápátá làwa máa ń gbéyẹ̀wò lórí ètò. Tàdé máa ń wò wípé ṣáwọn kinní yìí tọ́ àbí ò tọ́. Tó bá jẹ́ wípé kò tọ́, kí làwọn ọ̀nà àbáyọ sí i? Ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wa bọ̀ láti ọjọ́ pípẹ́ wá, pàápàá jùlọ lọ́sẹ̀ tó kọjá tá a láǹfààní àti gbé yẹ̀wò dáadáa àwọn ipa tí orílẹ̀-èdè Nàìjíríà ń kó lórí àwọn òṣìṣẹ́ àti àwọn oríṣiríṣi àwọn nǹkan náà láláǹfààní àti gbéyẹ̀wò. Ṣùgbọ́n lónìí, kí ni nǹkan tá a tún fẹ́ gbéyẹ̀wò tó jẹ́ wípé gbogbo wa pátápátá náà ló kàn? Àgàn lọ̀rọ̀ lù yìí, gbogbo wa pátápátá náà láàjọ gbé àjùmọ̀ṣe gbogbo wa náà ni. Wọ́n ní tára lé ẹni bá ń jẹ kòkòrò, tá ò bá sọ fún kúrúkẹ́rẹ́ ńkọ́, kò ní já sùn lóru. Ẹ gbéyẹ̀wò lẹ́tọ̀ lórí ìkànnì Àlẹ́ Amòye TV and Radio. Moses Okunlọ́lá lórúkọ tèmi. Ẹ kú kalẹ̀ ní gbogbo tẹ̀ tí ń gbọ́ wa, tẹ̀ sí ń wò wá. Ẹ káàbọ̀ padà, ìkànnì Àlẹ́ Amòye TV and Radio náà láṣùwà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wípé tá bá ti wà lórí ètò báyìí yẹn, a máa kọ́kọ́ wo abala níbo ló kù sí. Lẹ́yìn tá a bá wo lábala níbo ló kù sí, láwa wo nǹkan tá a fẹ́ gbéyàwó gangan lórí ètò. Ṣùgbọ́n lábala níbo ló kù sí lónìí, kí ni ohun tá a fẹ́ wò tá a fẹ́ fi lára wa lọ́yẹ̀? Kí ni àwọn nǹkan tá a rí wípé kò bójúmu tó? Kí làwọn nǹkan tá a rí wípé àwọn ìjọba wa nílò láti bá wa mójútó dáadáa? Àwọn nǹkan tá a máa gbéyẹ̀wò lápá abala níbo ló kù sí. Alákọ̀ọ́kọ́ ọrú ẹ̀ tá a fẹ́ wò òun ni ètò iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Ètò iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí n bá ní iná mọ̀nàmọ́ná, mò ń sọ nípa iná NEPA náà ni mò ń sọ. Tá a bá wò ó dáadáa, wọ́n ní ohun tó ń ṣe abọ́yadé, gbogbo ọlọ́yà ló ń ṣe. Láwọn abìkọ̀ọ̀kan, ó ṣeé ṣe kó jẹ́ wípé iná tí wọ́n wà, ṣùgbọ́n Kò tí ì wà dàbí alára tó bó ṣe yẹ kó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbà tí ààrẹ Muhammadu Buhari tí wọ́n wọlé, àwọn náà ṣèlérí fún wa wípé a mọ láǹfààní nínú 24 hours tó wà nínú ojúmọ́, a mọ láǹfààní kó kéré tán, a mọ lo iná fún bíi 20 hours, ní tó jẹ́ pé bí 20 la mọ rí lò. Ṣùgbọ́n ó wá ṣe ní láàánú wípé bí ìjọba yìí náà ṣe ń tẹnu bepo lọ wẹ́rẹ́dẹ̀wẹ̀rẹ̀ là ń wò àwọn ipa tí ìjọba yìí ti kó nínú ètò òṣèlú Nàìjíríà. Pàápàá jùlọ, ẹ jẹ́ wá mẹ́nuba ibi ẹ̀rọ iná. Báwo ló ṣe rí ládùúgbò tiyín? Báwo ló ṣe rí ládùúgbò tèmi? Lóòótọ́, àwọn àdúgbò kan wà tí wọ́n ń láǹfààní àti lóná dáadáa, ṣùgbọ́n tá a bá tún wá wò ó wọnú dáadáa, àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ṣì ń fara káṣá ọ̀rọ̀ iná yìí. Tá a máa ń sọ nípa iná ìjọba, kò fẹ́ẹ̀ sí agbọn kan tí ò nílò ẹ̀. Ẹgbọ́n náà, ẹ dárúkọ àwọn iṣẹ́ yìí fún mi lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ wípé wọn ò nílò iná. Fún àpẹẹrẹ, ẹni tó ń ṣe iṣẹ́ ara ẹ̀, tó ń ṣiṣẹ́ okòwò, bóyá ó ń yọ búlọ̀kù ni àbó ń ta nǹkan tútù, ń ta nǹkan ẹlẹ́rìndòdò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tó bá fi ti náà jọba ṣe, ó ṣeé ṣe kó ní tọ̀hún má rájé jẹun, ó ṣeé ṣe kó ní tọ̀hún má ráyè mọ́wọ́ lọ sẹ́nu. Ká tó wá gbé yẹn tì, àwọn wẹ́dà ńkọ́? Bẹ́ẹ̀ ni àwọn tó ń ṣiṣẹ́ ajórin mọ́rin, ẹgbẹ́ ọgbọ́n òun ló fẹ́ dá sí i láì ṣe wípé wọ́n lo iná mọ̀nàmọ́ná? Ká tó kúrò lọ́dọ̀ àwọn wẹ́dà náà ńkọ́? Gbogbo oríṣiríṣi iṣẹ́ pátápátá ló jẹ́ wípé ẹ jẹ́ ká wò ó, àwọn oníléeṣẹ́ rédíò, tẹlifíṣàn náà bíi tiwa yìí náà, àhá, àbí nǹkan kan la ṣáà ń fi ń wò wá lásìkò yìí, ní tó túmọ̀ sí wípé gbogbo agbọn pátápátá nínú mọ̀nàmọ́ná ṣe pàtàkì, ló dẹ̀ ṣe kókó. Ṣùgbọ́n bó o ló ṣe wá ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹgbọ́n ṣe nǹkan tiẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ látàrí iná yìí? Ṣé gbogbo agbègbè náà ló níná? Ṣé ìjọba ń bá wa mójútó ọ̀rọ̀ iná yìí bó ti tó àti bó ti yẹ? Tẹ́ ẹ bá gbàgbé, nǹkan bí ọdún mélòó sẹ́yìn ní ìjọba fi àmọ́ pé NEPA ló ń pè wọ́n tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n tún wá gbé fún àwọn lọ́dọ̀ àwọn kan, wọ́n ń jẹ́ IBD, IBDTC, IBDEC lọ́dọ̀ àwọn kan, ọ̀dọ̀ nípínlẹ̀ Èkó olórúkọ tó ń jẹ́ àwọn tó àwọn táwà lápá Abẹ́òkúta ń bí, wọ́n kó wa pọ̀ mọ́ ìlú Ìbàdàn. Àwọn tó wà ní ìlú Èkó, àwọn náà dá lórúkọ wọn. Àwọn tó wà ní ilẹ̀ Ìgbò náà, àwọn náà lórúkọ tiwọn lọ́tọ̀ọ̀tọ̀ náà ní gbogbo àwọn wọ̀nyí. Ṣùgbọ́n kí ni nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé wọ́n introduce nǹkan tá à ń pè ní prepaid meter, ní tó túmọ̀ sí wípé iye nǹkan tó o bá ń lò, iye káàdì tó o bá ní ní iye náà tó lè lò. Tó bá dẹ̀ ti ra káàdì sórí prepaid meter yìí, bí káàdì ẹ bá tán, ò ní ná ni. Ní tó túmọ̀ sí wípé ẹni tó bá ń lo prepaid meter yìí, ó possible kó má ná owó tó pọ̀ tó ẹni tó ń mú wáyà látòrí òpó. Ṣùgbọ́n ṣé prepaid meter yìí gan-an ṣó délé ṣó dé ko? Ìjọba tiẹ̀ sọ fún wa wípé prepaid meter yìí ọ̀fẹ́ ni fún gbogbo ènìyàn, ṣùgbọ́n ṣé ọ̀fẹ́ ló jẹ́? Àwọn ìwádìí tá a ṣe ní kòpẹ́kòpẹ́ èyí fi hàn wá, ó fi yé wa yékéyéké wípé àwọn prepaid meter tí àwọn ọ̀pọ̀lọpọ̀ NEPA tí wọ́n gbé fún àwọn èèyàn kì í ṣe ọ̀fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé owó tabua, owó ribiribi náà ló ń gbà lọ́wọ́ àwọn ènìyàn láti rí wípé wọ́n pé prepaid meter yìí, láti rí wípé wọ́n gbé fún wọn. Wọ́n tiẹ̀ wá ní tẹ́ bá tiẹ̀ wá lo prepaid meter yìí náà, ó tún ní iye kan tẹ́ gbọ́dọ̀ kọ́kọ́ san lé lórí. Bàbá ní a máa ka owó yìí lọ́tún lọ́sì, ẹ mọ̀ rí wípé ah, nǹkan mọ̀ kọ́ sísọ lápá abẹ́yẹn. Ká tiẹ̀ wá gbé tí pé àwọn kan ní, ṣùgbọ́n prepaid meter tá à ń sọ yìí, ẹ jẹ́ mọ̀ wípé àwọn kan ò ní. Àwọn tí wọn ò wá ní yìí, mo rìnrìn àjò, mo láǹfààní àti dé iléeṣẹ́ àwọn tó ń ṣètò iná yìí wípé kí ni nǹkan tó fi ń wọn iye iná tí ilé kọ̀ọ̀kan ń lò, kí ni nǹkan tó fi ń ṣòdiwọ̀n iye tó wà lórí bíìlì tẹ́ ló ń pín. Wọ́n wá ṣàlàyé fún mi wípé à bó ṣe wá látòkè lọ́hùn-ún làwọn náà ṣe ń pín. Ẹ gbọ́, ṣé kò jọ pé yàn ń sanwó ọmọgọ̀bí? Iná tá a lò lẹ̀ ń pín bíìlì ẹ̀, lẹ̀ ń fún wa ní bíìlì ẹ̀ pé ká lọ́ọ́ sanwó ẹ̀. Ara ta àwọn èèyàn àti ẹ̀ ti gbọ́ rí lórílẹ̀‐èdè yìí débi wípé àwọn kan ń lu àwọn òṣìṣẹ́ NEPA, àwọn kan ń lé wọn, àwọn kan wọ́n á sọ̀rọ̀ àlùfàǹṣá sí wọn. Kódà ẹlòmíín ni wọ́n tiẹ̀ ti gorí òpó táwọn èèyàn sì yẹ àkàbà mọ́ lẹ́sẹ̀ látàrí wípé inú àwọn èèyàn ò dùn sí gbogbo àwọn ìgbésẹ̀ tí àwọn àjọ yìí ń gbé. Kí ni nǹkan tó wá fà á? Ẹ gbọ́, ṣé kò possible lórílẹ̀‐èdè Nàìjíríà kí iná wa sì dúró rẹ́gí bó ṣe yẹ kó wà?
Débi pé àwọn tó ti láǹfààní àti rìnrìn àjò lọ sí òkè òkun, wọ́n ṣàsọ fún wa wípé ẹ bá dá àwọn ìlú kọ̀ọ̀kan, agbára káká ni wọ́n fi mọ́ ọ múná wọn lọ. Ṣùgbọ́n kí ló wá ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ wípé kò fẹ́ tiẹ̀ sí ìdẹ̀rùn lápá náà yìí? Iye tẹ̀ ń mú fáwọn èèyàn lówó bíìlì, iye tó wà lórí bíìlì tẹ̀ ń mú fáwọn èèyàn, ṣé iye ẹ̀ ní iná tí àwọn èèyàn ń lò? Ẹ ti wá sọ gbogbo èèyàn pátápátá do ní sólà. Ẹni tí ò ní sólà ń kọ́, ò ní jẹnẹrétọ̀. Kí wá nìkan tá a fi ń gbádùn, pàápàá jùlọ nínú ìlú yìí? Mo láǹfààní àti tún rìnrìn àjò lọ sí ìlú kan, wọ́n pè ìlú yìí ní Mọ́kọ́lọ́kì. Ẹ jẹ́ mọ̀ pé ní gbogbo ìlú yìí pátápátá, kí ni wọ́n ń lò nínú ìlú yìí jù? Sólà ní gbogbo ìlú yìí ń lò. Gbogbo ìlú yìí pátápátá, sólà ni wọ́n ń lò nínú ìlú yìí, ní tó túmọ̀ sí wípé iná ìjọba ò ṣe déédéé tó. Kí ni tá a lè ṣe sí iná ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ wo, ẹ jẹ́ ń dókè lọ́hùn náà, mo tún padà bọ̀, á sì sọ̀rọ̀ díẹ̀ lórí iná NEPA yìí dáadáa, torí pé gbogbo wa pátápátá náà lọ̀rọ̀ yìí kàn.
Thousands have been severally in the abroad. So the quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travel. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa and tourism visa, student visa to places like Europe, America? No big deal to us. At Tausaf Travels and Tour, our years of experience and expertise speaks volume for us. Let visa for SA, Canada within with Mura Services. What are you waiting for? Consult us at number South Central Mall, Sholanke Street, behind Laraway, Abeokuta. 0803 09 or 0806 578 60. Stop wasting money. Talk to Tausaf Travels and Tour. Thousands have been disappointed in the
Gbogbo tó fẹ́ sọ yìí ṣoge tó bá gbà mú ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I top notch fashions and class. House lẹ́tí máa rojú Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bàtà tó jiná tí wọ́n fa wọ aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses, nǹkan tóbìnrin àsìkò fi ń gbà fẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámikàmi mi ni ó mú gbogbo yín mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́npa fashion tẹ́ wá nílò jàlábíà ìyá lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti tí ń gbéni níyì.
Ìbẹ̀lẹ̀ máa sùn. Ọjọ́ rẹ̀ bí àná dàgbò òmìnira 1960. Nígbà yẹn things easy gẹ́gẹ́ bọ́n ṣe wí. Darúgbó tó mi dán ló ń dunnú pátí gbòmìnira. Òmìnira ìdí ìdàbí ẹ̀wọ̀ náírà wá. Ìlú polúkúrú muṣu ewé tàgbà ló ń jẹyàn wọn níṣu. Abẹ́ orí ewé rí ṣùgbọ́n ẹ ò fẹ́ wí. Abẹ́ orí àgbà ẹ̀rí àtẹnujẹ ló fẹ́ pa yín pẹ̀tẹ̀pẹ̀tẹ̀.
Ẹ wò, ẹ káàbọ̀ padà sórí ìkànnì yìí, Alẹ́ Amóye TV and Radio, lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò Tàdé ńlá àǹfààní àti máa wọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú wípé ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ètò iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Iná ìjọba ni mò ń sọ yìí. Kò sí ẹni tí kò fẹ́ kàn. Fún àpẹẹrẹ, àwọn tó nílé ẹja ńkọ́? Ṣé iná kọ́ ni wọ́n ń lò? Iná ló ń lò. Bó bá tiẹ̀ jẹ́ wípé ẹni àgbà prepaid meter, àgbà prepaid meter, ṣùgbọ́n kò sí náà yìí. Àwọn agbègbè kan wà Nílùú Abẹ́òkúta tó jẹ́ wípé nínú kódà bẹ́ẹ̀ bá bí wọ́n, ó ti lé ní oṣù kan tó ti fojú kan náà gbẹ̀yìn. Bóṣù bá sì parí, ẹ̀sìn ń pín bíìlì fún àwọn èèyàn láti sanwó. Ẹ gbọ́, ọgbọ́n wo la fẹ́ dá sílẹ̀? Ìgbà wo gan la tó fẹ́ kúrò nínú ìṣòro yìí? Lóòótọ́ àwọn agbègbè kan ń lo náà lóòótọ́, ṣùgbọ́n ṣó kárí ilé, ṣó kárí oko? Kì í ṣe gbogbo èèyàn náà ni. Ẹ̀ẹ́dẹ̀ dẹ́kun kẹyẹ mọ́ mú bíìlì wá. Mò ń bọ̀rẹ̀ wa kan sọ̀rọ̀ ní kòpẹ́kòpẹ́ yìí, ó lóun ti fojú kaná gbẹ̀yìn nínú ilé òun kì í ṣe bí oṣù 3. Ẹgbẹ̀rún mẹ́fà mẹ́fà sí ni ó wà nínú bíìlì tí wọ́n mú wá fún lóṣooṣù. Ẹ wá gbọ́, ṣé inú dídùn lónítọ̀hún ó fi sanwó yìí ni, àbí ìgbà tó bá mú 6,000 wá fún yàn lóṣù lórí bíìlì ẹ̀? Mo ní kí ló dé tó lọ gba prepaid meter? Ó ní owó gan-an ló fi ń gba prepaid meter. Kódà bó o bá tún lówó lọ́wọ́ gan, wàá tún fi ẹsẹ̀ kún. Mo dẹ̀ lérò wípé bí ìjọba ṣe sọ fún wa ni wípé ká débẹ̀ ká gbà nǹkan tá a fẹ́. Kí ni ọjọ́ wo la, ọjọ́ wo gan-an la tó fẹ́ bọ́ nínú àwọn wàhálà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà? Lábala níbo ló kù sí náà lélẹ́yìn ìjọba wa, jọ̀ọ́ ẹ gbìyànjú àti bá a mójútó eléyìí, ọ̀rọ̀ iná ìjọba, pàápàá jùlọ ìjọba tó ń bọ̀ ní kòpẹ́kòpẹ́ May 29 á ní ṣèpò padà ní ipò lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ka tètò òṣèlú wa. Ṣùgbọ́n tí iná NEPA yìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa mú ojútó dáadáa, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Kí wàá lóhun tá a fẹ́ gbéyẹ̀wò, tá a jọ fẹ́ wò dáadáa lórí ètò yìí ní kòpẹ́kòpẹ́ yìí, àlejò mi ó ṣeé ṣe kó darapọ̀ mọ́ wa lórí ètò. Kí lóhun tá a fẹ́ gbéyẹ̀wò nínú ètò ìdìbò tó kọjá lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìwádìí fi yé wa wípé àwọn ọ̀dọ́, nígbà tí àwọn tó forúkọ sílẹ̀ fún ètò ìdìbò, àwọn ọ̀dọ́ ló fẹ́rẹ̀ẹ́ pọ̀ jù nínú wọn. Léyìí tó túmọ̀ sí wípé gbogbo tá a bá kó gbogbo àwọn èèyàn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà jọ, ọ̀dọ́ ní larger percentage, worth of about 60% or 70% population orílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ wípé ọ̀dọ́ ni. Ojú wo níjọba fi ń wo àwọn ọ̀dọ́? Àti wípé ó ṣe wá jẹ́ pé gbogbo oríṣiríṣi nǹkan tí ò dá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò dá tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, púpọ̀ nú ẹ̀ ó ń wá látọwọ́ ọ̀dọ́. Kí ni nǹkan tó fà á tó fi jẹ́ wípé àwọn ọ̀dọ́ wa la wá ń bá níbi tí ò yẹ ká ti bá wọn? Kí ni nǹkan tó fà á tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọwọ́ àwọn ọ̀dọ́ wa? Fún àpẹẹrẹ, tẹ́ bá ń sọ nípa àwọn ọmọ gànfẹ́ káàkiri, àwọn ọ̀dọ́ ló kún bẹ̀. Tẹ́ bá ń sọ nípa àwọn ajínigbé, àwọn olè, àwọn ilé, àwọn ọ̀dọ́ náà ló kún bẹ̀. Oríṣiríṣi ìròyìn tó bani lọ́kàn jẹ́ náà là ń láǹfààní àti gbọ́ lóríṣiríṣi. Ọ̀dọ́ lọlé ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ gbé, ó gbé e tà, ó fi ṣe oríṣiríṣi nǹkan látàrí pé kí ni ó fẹ́ lówó lọ́wọ́. Kí ni nǹkan tó sún àwọn ọ̀dọ́ débi tí wọ́n wà yìí? Ẹ gbọ́, ṣẹ̀bi ìjọba ni àbí ẹ̀bi ọ̀dọ́ gan-an fúnra rẹ̀ ní òrónú jinlẹ̀ dáadáa? Ìbọn ní tí ìṣẹ́ bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ṣùgbọ́n kí ni nǹkan tó wá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi jẹ́ wípé gbogbo àwọn ọ̀dọ́ wa pátápátá, ọ̀pọ̀lọpọ̀, kí má tiẹ̀ ní gbogbo ọ̀dọ́, some certain percentage nínú àwọn ọ̀dọ́ wa ló jẹ́ wípé ibi tá a ti ń bá wọn kò dáa? Tẹ́ bá wo àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ bá wò wọ́n dáadáa, ẹ rí wípé àwọn ọ̀dọ́ ni wọ́n kún bẹ̀. Tó bá ń sọ nípa àwọn tọ́lọ́pàá kó, gbogbo àwọn rédíò táwọn ọlọ́pàá máa ń ṣe, àwọn wo ló ń kó ń bẹ̀? Ọ̀dọ́ ni. Tẹ́ bá gbọ́ wípé àwọn kan ń rìnrìn àjò lọ sókè òkun, àwọn wo ló ń sáré lọ tó ń jápa? Àwọn wo ni? Àwọn ọ̀dọ́ ni. Kí wá ní nǹkan tó fà á tá ó jẹ́ pé tá a bá ń sọ nípa àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ tí ò tẹ́ wọn lọ́rùn? Àwọn àyèbó la ti ń bá wọn? Tẹ́ bá gbọ́ wípé wọn lágbájá kan, wọ́n lọ rọ́ọ̀bù ibì kan, wọ́n jí àwọn kan gbé, wọ́n pa àwọn kan, ohun gbogbo òun ṣe lẹ́yìn alábàáhùn àwọn ọ̀dọ́. Kí wá nìkan tó ń fà á? Àwọn nǹkan tá a jọ máa láǹfààní àti gbéyẹ̀wò lórí ètò lélẹ́yìí. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ọmọ Nàìjíríà gbogbo. A ní láti gbàdúrà gidi, a ní láti gbàdúrà gidi. Ha.
Ẹlẹ́ṣẹ̀ ni wá, bàbá ẹ dáríjì wá o, ẹ máa ń wo tẹ̀sẹ̀ mọ́ wa lára. Bàbá, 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 mo wólẹ̀, mo wólẹ̀, mo wólẹ̀ fàdúrà. Youth of the nation, we need a vision and rededication, for we have a mission. Àpè mọ́ra ẹni là ń pè tèmi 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 à tèmi dire. Say amen. Open your mouth and say amen. Say amen. Say amen. A ní láti gbàdúrà gidi.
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 Ẹlẹ́ṣẹ̀ ni wá, bàbá ẹ dáríjì wá o, ẹ máa wo tẹ̀sẹ̀ mọ́ wa lára.
Bàbá, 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 mo wólẹ̀, mo wólẹ̀, mo wólẹ̀ fàdúrà.
Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà náà la ṣe wà lórí ètò yín, ètò wa, Ẹ Gbé Yẹ̀wò. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọ̀dọ́, youth and crime? Oríṣiríṣi àwọn nǹkan ló jẹ́ wípé àwọn ọ̀dọ́ ń dojúkọ lórílẹ̀-èdè Nàìjíríà látàrí wípé àìníṣẹ́. Lára àwọn ìwádìí tá a ṣe, àwọn kan sọ fún wa wípé ìdí tó fi fà á tó jẹ́ pé gbogbo àwọn wàhálà tá à ń sọ yìí ẹ̀yìn látara àwọn ọ̀dọ́ ló ti ń ṣẹlẹ̀ ni wípé ìgbà tí ò bá síṣẹ́. Ẹ wá jájọ gbé yẹ̀wò dáadáa. Ẹ gbọ́, ṣàìníṣẹ́ gan-an náà ló fà á káwọn ọ̀dọ́ wa máa wá fi ṣìwàwù? Ṣé afẹ́ lè sọ wípé ọ̀dọ́ mi ló dá ya ọ̀lẹ fún ara ẹ̀, àbí ìjọba ní òṣèlú tó yẹ kó ṣe? Tá a bá ń sọ wípé àwọn tó ń jínigbé, ọ̀dọ́ ló pọ̀ nínú wọn. Wọ́n lọ́wọ́ tó bá dilẹ̀ náà lè ṣùn yálò. Àbọ̀dọ́ tó jáde iléèwé tí ò ríṣẹ́ ṣe, ẹ gbọ́, tó wá lọ darapọ̀ máwọn akin ẹgbẹ́ ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní jíyàn gbé, ṣé ọ̀dọ́ yìí la fẹ́ bá wí ni, àbí ta ni gan-an ló yẹ ká bá wí? Àbórílẹ̀-èdè Nàìjíríà? Àbí ká wò ó pé torí pé nǹkan ò dunlẹ̀ dáadáa tó lórílẹ̀-èdè Nàìjíríà, oṣù mẹ́ta mẹ́ta làwọn èèyàn ń jáde nílé ẹ̀kọ́ gíga wa, yunifásitì àti polytechnics wa. Tí wọ́n bá dẹ̀ ti jáde, wọ́n á lọ sìn irú ìlú, àbí tó bá dé ńkọ́, ṣé iṣẹ́ wà fún wọn láti ṣe? Perspective kan táwọn kan fi ń wò ní wípé crime rate tó high lọ́dọ̀ àwọn ọ̀dọ́ ní Nàìjíríà látàrí wípé kò sí owó ló fà á kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fi darapọ̀ mọ́ ọjọ́ fi decide láti máa wu àwọn ọ̀wà tí ò da yìí. Ká tún gbìyànjú sápá kan wípé ó ń fà á. Kí ló àwọn nǹkan tẹ́yìn náà lérò? Lójú òpó Facebook, ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa, kẹ́ ẹ fojú wòye yín, kẹ́ ẹ sọ ojú wòye yín fún wa. Kí ni nǹkan tẹ́ rò pé ó ń fà á tó ń jẹ́ kí àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kó jẹ́ wípé wọ́n ń tọwọ́ bọ̀ àwọn nǹkan tí ò dáa, tá à ń bá wọn láwọn ọ̀pọ̀ àti àwọn àyè tí ò yẹ ká bá wọn? Ọ̀dọ́ ẹ báyìí máa ń sọ, youth are the leaders of tomorrow. Ṣé lóòótọ́ ni ṣá lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀? Wọ́n láǹfààní àti wo àwọn fọ́nrán kan tó fi léde ní kò pẹ́ kò pẹ́ yìí, pàápàá jùlọ nípa tàwọn àwọn agbésùmọ̀mí yìí. Ọ̀dọ́ ló kún bẹ́ẹ̀, wọ́n sì ń sọ tìgboyà tìgboyà wípé àwọn ṣetán láti jìjàǹgbara, àwọn ṣetán kó nǹkan táwọn ń ṣe tiẹ̀ tí àwọn lọ́wọ́. Ẹ wá gbọ́, tí a máa wùyàn bí kó jẹ́ nǹkan téèyàn fẹ́ máa fọjọ́ ayé ẹ̀ ṣe náà lélẹ́yìí. Lára àwọn nǹkan tá à ń rí lára àwọn èèyàn àtẹ̀jíṣẹ́ tá a gbà lójú òpó Facebook: "Everybody is corrupt in Nigeria. Corruption starts with unemployment and poverty. If there is money and employment, crime rate will decrease in our country." Wọ́n ní tó bá jẹ́ wípé kò sí ìṣẹ́, tí owó wà, tí iṣẹ́ wà Fún àwọn èèyàn, àwọn ọ̀dọ́ ò ní máa tọwọ́ bọ àwọn nǹkan tó ń ṣe yìí. Ẹ tiẹ̀ já tún wá wò ó, àwọn kan la tún pè láwọn yahoo yahoo, ó common dáadáa. Eléyìí tiẹ̀ kò tiẹ̀ síbi tí ò ti sí, ṣùgbọ́n tẹ bá bẹ̀rẹ̀ lọ́pọ̀, a sọ wípé àwọn kinní yìí dá o, ṣùgbọ́n tẹ bá wo àwọn ọ̀dọ́ míì tá a sọ pé wọ́n ń ṣe yahoo yahoo yìí náà, kí ni nǹkan tó sún wọn débẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé látara àìníṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ lè jẹ́ látara pé bí nǹkan ṣe ń lọ ò fi taratara bá wọn lára mu. Wọ́n á sì wá wò wípé táwọn bá kúkú wá bọ́ sí, táwọn bá bẹ̀rẹ̀ sí ní wo àwọn ọ̀wà yìí, ó ṣeé ṣe káwọn bẹ̀rẹ̀ sí ní jẹun, ó ṣeé ṣe káwọn lówó lọ́wọ́. Ìdí tí mo ṣe ń yànnàná ẹ̀ ní gbogbo ẹ̀gbẹ́ẹ̀gbẹ́ ni pé ká má bójú kan wò ó, ká bá ọ̀nà tó pọ̀ wò ó. Kí ni ohun tó sú àwọn ọ̀dọ́ wa débi tá a wà yìí? Kí ni ohun tó sú wa lórílẹ̀‐èdè Nàìjíríà di apá abi tá a wà yìí? Ṣé ìjọba la rí bá wí ni, àbí àwọn ọ̀dọ́ tó ń tọwọ́ bọ inú àwọn ọ̀wà àbàjẹ́ yìí tí ò sì dùn mọ́ nínú káàkiri? Torí pé bí wọ́n bá ṣe ní kò dùn mọ́ wọn nù, kò dùn mọ́ ìjọba náà nù. Tó bá máa ní pé ẹnìkan jẹ́ ẹnìkan gbé, ẹnìkan ṣe kinní kan, ọ̀dọ́ lè máa bá ń bẹ̀. Oríṣiríṣi àwọn, gẹ́gẹ́ bí nǹkan tí arábìnrin yìí sọ, unemployment and poverty. Ẹni tó jẹ́ wípé òun nìkan nìyá àti bàbá ẹ̀ bí, àbí wọ́n tiẹ̀ òun tiẹ̀ wàhálà kọ́ bínú ìdílé, bàbá ò níṣẹ́ lọ́wọ́, ìyá ò níṣẹ́ lọ́wọ́, jámájámá náà lọ́ fi rán lọ léèwé, ó tún wá jáde léèwé. Ṣé àmọ́ pé nǹkan tí ò tiẹ̀ dá ni kéèyàn jáde ilé ẹ̀kọ́ kó jẹ́nu ilé bàbá ẹ̀ náà ló tún sì ń gbé? Bàbá ẹ̀ ló ń fún lówó ọkọ̀, bàbá ẹ̀ ló ń bọ̀. Tó bá dọjọ́ kó dé dandan kóun náà wá ronú pé ṣé bóun ṣe fẹ́ máa bálẹ̀ ayé òun lọ leléyìí. Látara ẹ̀ ń kọ́, á bẹ̀rẹ̀ sí ní rìn, àtọwọ́bọnú ẹgbẹ́kẹ́gbẹ́, yóò tójú bọ̀, òun sì jọ máa ṣe é. Àwa sọ wípé àwọn wàhálà, àwọn fàákájà, gbogbo àwọn ọ̀wà táwọn ọ̀dọ́ ń wù yìí, àwa sọ pé ó di tọ́rọ́ fọ́kálé. Ṣé ìjọba gan ò ní ọwọ́ tí wọ́n ń bẹ̀? Ẹ jẹ́ wá mú lábala ọ̀nà méjì ká bájọba wí. Bá a bá bájọba wípé ìjọba ò ṣẹ̀tọ́ tó yẹ kó ṣe, àwọn aráàlú náà ń kọ́, àwa tá a jẹ́ ọ̀dọ́ náà ń kọ́ fúnra wa. Oríṣiríṣi ọ̀dọ́ ló ti darapọ̀ mọ́ ẹgbẹ́ tí ò yẹ kó darapọ̀ mọ́. Ẹ wo gbogbo àwọn obìnrin wa. Mo láǹfààní àti lọ sí ìlú kan, agbègbè kan ní ìlú Anambra. Mi ò ní láǹfààní, ẹ má jẹ́ ń dárúkọ ọbẹ̀, ṣùgbọ́n kété tẹ́ ẹ bá ti kúrò ní bọ́dà tó wà láàrin Anambra àti ìpínlẹ̀ Enugu, tẹ́ bá ti kúrò ńbẹ̀, tẹ́ bá ti wọnú Enugu báyìí, ní apá òsì níbi tí mò ń sọ yìí wà, wọ́n kọ́ ilé lọ síbẹ̀. Ẹ mọ̀ jẹ́ ń tàn yín jẹ, bẹ́ẹ̀ bá ti ń bọ́lẹ̀ nínú ọkọ̀ nínú ìlú yìí, tẹ́ ẹ gbẹ́sẹ̀ bíi mélòó kan, fúnra ara àwọn obìnrin lẹ́rìí tó wá bá yín. Ní tó túmọ̀ sí wípé òwò nàbì làwọn ń ṣe lọ́dọ̀ tiwọn. Mo wá láǹfààní àti béèrè lọ́wọ́ arábìnrin kan. Iṣẹ́ ìwádìí náà la ṣe lọ sí ìlú yìí pé kí ló fà á. Arábìnrin yìí sọ fún mi pé àti ìlú Èkó lòun ti wá sí ìlú yìí. Láti ìlú Èkó lẹ ti wá síbi, kí lẹ wá ṣe ń bí gan? Ó lóun wá ṣiṣẹ́ owó ni, wípé bóṣù bá ti parí tán, òun á padà sí owó tóun bá pa, òun á kó lọ sí ìlú Èkó láti lọ fi tọ́jú ọmọ òun àtẹbí òun, òun á tún padà síbí. Wọ́n á ní ṣé ẹbẹ̀ náà ọ̀nà òwò táwọn ń ṣe yìí, àwọn ń réyàn méjì, àwọn ń réyàn mẹ́ta, kódà àwọn ń réyàn márùn-ún, bọ́jà bá ṣe yá sí ni. Mo wá ọdún akun, ọjà wo lẹ̀ ń tà? Wọ́n lọ àwọn tó bá máa tọ́wọ́ alẹ́ ìsìn ẹ̀ mọ̀ ráwọn èèyàn tó máa máa wá lọ́tún lọ́sì. Ní tó túmọ̀ sí wípé torí wípé kò síṣẹ́, kò sí ohun tárábìnrin yìí fẹ́ jẹ ló jẹ́ kó ra wọlé. Kí ní ti Anambra ni mo sọ yẹn o. Nípínlẹ̀ Èkó náà ń kọ́, tẹ bá dá wọn bì kankan lábẹ́òkúta lọ́wọ́ alẹ́, kódà àwọn ọmọ yìí ò tiẹ̀ wá ń tijú mọ́. Ibì kan wà nílùú Abẹ́òkúta tó gbajúgbajà dáadáa gan, kó má dàbí ìpolówó. Bẹ́ẹ̀ bá débẹ̀ lọ́wọ́ alẹ́, ẹ̀ ra àwọn ọmọ yìí tí wọ́n tò lọ́wọ́ ọ̀wọ́ síbẹ̀. Àwọn ọmọbìnrin, ojú ò tì wọ́n mọ́. Wọ́n ti rí gẹ́gẹ́ bí wípé nǹkan tó kàn nú ọ̀rọ̀ ayé àwọn nìyẹn nígbà tí ò bá sí owó táwọn ò fi jẹun. Ọ̀pọ̀lọpọ̀ nú wọn, single mother wọn àánú wọn, ẹlòmíràn rẹ̀ ń ṣe single mother, student ló pọ̀ jù nú wọn. Tẹ bá wá béèrè lọ́wọ́ wọn, ṣé ẹmọ tó máa sọ? Ẹlòmíà ní owó tóun bá rí lòun fi ń ránra òun lọ léèwé. Ẹlòmíà ní owó tóun bá rí lòun fi ń tọ́jú ọmọ òun. Ẹlòmíà ní owó tóun bá rí lòun fi ń tọ́jú ẹbí òun. Ṣèjọba la fẹ́ bá wí lápá abẹ yẹn, Ẹ jọ̀ọ́, ṣé kò sí iṣẹ́ gidi tí ọ̀dọ́ yìí lè ṣe tó fi jẹ́ wípé òwò yìí ló decide láti máa ṣe látàrí wípé òun fẹ́ rọ́wọ́ mú lọ sẹ́nu? Ni mo jẹ́ sọ wípé lórí ètò lónìí, bá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí, bá a bá bájọba wí, àwọn ọ̀dọ́ wa náà ń kọ́ tó jẹ́ alétílápá, ẹ jẹ́ á bára wa sọ̀rọ̀. Wọ́n ní kọ̀dọ́ mi kàwé kò kàwé. Mo wà láàárín àwọn ọ̀dọ́mọkùnrin kan lọ́sẹ̀ tó kọjá. Àwọn ọmọ yìí dẹ̀ ń sọ fún mi wípé education is scam. Kí ló wà nínú ìwé? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kàwé náà níbo ló wà lónìí? Ṣé wọ́n fìwé yìí jẹun? Ṣé mo pọ́ rí sọ náà lóòótọ́? Wọ́n rí sọ, ṣùgbọ́n kò tún wá rí bẹ́ẹ̀. Ẹ wà àwọn tó ń ṣòwò nàbì yìí káàkiri ni. Kò fẹ́ẹ̀ sí ìlú tẹ́ ẹ dé tí wọn ò ti ní joint tí wọn. Kódà àwọn kan àti ẹ̀ tí wọ́n á kọ́ ilé wọn. Àwọn kan máa pọ̀ wọ́n nílé àwọn ọmọ èṣù, wọ́n á kọ́lé wọn. Ẹ mọ̀ wá rí ọmọbìnrin ní bíǹbí ẹ́ látàrí pé kí ni àti rówó jẹun. Ṣé eléyìí dáa tó? Kò ń ṣe nǹkan tó dáa tó. Àwọn ọkùnrin náà ń kọ́, ṣé bí tóbìnrin láti ẹ̀ ń sọ? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì náà ló jẹ́ wípé ṣẹ́rí tá bá ní àwò dáadáa, ẹ má jà fún gbogbo ẹ̀ ká máa fi bújọba. Ẹ jẹ́ káwa náà ronú sí i. Ṣé ìjọba ló ní kéèyàn lọ ṣòwò nàbì? Ṣé ìjọba ló ní àmọ́ jalè? Lóòótọ́ téèyàn bá sún kò gírí ká bá fẹ́ tán ara jẹ lókun, there is frustration in Nigeria. Frustration wà everywhere. Tá a bá fẹ́ tán ara jẹ lókun, ẹlòmíín ro ti ìbí ìbílẹ̀ ibi tó ti jáde wá. Gẹ́gẹ́ bí kan lọ́nà àwọn àlejò wa, Dr. Ayédùn, bó ṣe máa ń sọ gbogbo gbà wípé ilé gangan la ti ń kẹ̀ṣọ́ ròde, àwọn òbí wa gan wọ́n ń kópa tó pọ̀ ńbẹ̀. Ṣẹ́rí tí ò bá sí wípé ẹlòmíín ronú ilé tó ti wá ni, ọ̀pọ̀lọpọ̀ ni ò bá ti tọwọ́ bọ ní nǹkan tí ò dáa látàrí pé kò sówó. Tẹ́ ẹ bá ti wáṣẹ́ rí, ẹ mọ̀ wípé kò síṣẹ́ nù ìlú Nàìjíríà. Ẹ débi iṣẹ́ mi, ẹ lo wákàtí láti àárọ̀, tó bá máa wá dìrọ̀lẹ́, wọ́n á máa wá pé, wọ́n máa wá sọ fún yín wípé iṣẹ́ tẹ́ ẹ wá fà ló wà ọba o. Marketing job ló wá kún gbòòrò. Nǹkan tó o bá mú wá lọ́ọ́ gbà commission. Ṣẹ́ni tó jẹ́ pé ó ti rìn gbára, ó ti rìn gbòòrò, ojú ẹ̀ ti dánrin tó láti rí gbogbo àwọn kinní yìí. Ẹ jọ̀ọ́, ṣé tó bá rí àwọn ìwà burúkú yìí, ṣé kò ní í tọwọ́ bọ̀ ọ́? 1,000 náírà lè ó lè kéré jọjọ lójú yín, ṣùgbọ́n ẹlòmíì ò rí láti fi jẹun. Lásìkò ogun no cash yìí làṣírí wá tú dáadáa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ wípé ohun tí wọ́n ń bò má bẹ́ aṣọ kò easy. Ọmọ mi wà, owó iṣẹ́ tó bá gbà, owó oṣù tó bá gbà ló fi ń bọ́ ìyá, ló fi ń bọ́ bàbá, ló fi ń bọ́ ẹbí. Àwọn ọ̀rẹ́ ẹ̀ wá fi lọ wípé ò ṣe jẹ́ ká fi kan kún kan, ká fo ní kéjì jọ, tó bá rò ó pin, ṣé kò ní ṣe ni? Ó ṣeé ṣe kó ṣe, ṣùgbọ́n ṣọ́nà àbáyọ sí ìṣẹ́ la wá ń sọ yìí. Oríṣiríṣi nǹkan lọ̀dọ́ lè ṣe láti lè fi lówó lọ́wọ́. Kì í ṣe tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe yahoo yahoo àbí tá a tọwọ́ bọ́nú àwọn nǹkan tí ò dáa. Ẹ̀yin àti ẹ̀ máa parí fáwọn ọ̀dọ́mọbìnrin. You use what you have to get what you want or to get what you need. Arámọ̀bìnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin wa gan ló tiẹ̀ ti ló ti lùgbàdì àwọn ọkùnrin burúkú. Wọ́n á jẹ́ lòmíì gbé, wọ́n á pa ẹlòmíì láti látara bẹ́ẹ̀. Youth and crime. Àwa ọ̀dọ́, ẹ jẹ́ á ronú jinlẹ̀ dáadáa. Bá a bá ń bújọba, káwa náà búra wa. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni ò wà employable. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló jẹ́ wípé a wà employable. Ṣé tí wọ́n bá gbà ẹ́ síṣẹ́, ṣé o kájú òṣùwọ̀n ń di iṣẹ́ tí wọ́n gbà ẹ́ sí? O ló study accounting, o ò lè tẹ system. Ẹ gẹ̀tẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ mi, graduate mi, bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ohun tó lọ kọ́ school, wá já wò ó bó ṣe fẹ́ ṣe, ẹlòmíì ò lè ṣe. A sì ń dẹ́rù ìjọba. Youth and crime. Ẹ já gbìyànjú àti ronú jinlẹ̀ dáadáa. Ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa lójú òpó Facebook. Ẹ̀yin náà gbìyànjú láti fi àwọn èròǹgbà tiyín náà síbẹ̀. Youth and crime lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́, ṣé àwọn ọ̀dọ́ la rí bá wí ní àbíjọba? Tábà tiẹ̀ wá bájọba wí, ọ̀dọ́ náà ń kọ́ tó pé kínní yìí ti wá ń pọ̀ jù. Bẹ́ẹ̀ bá gbogbo òròyìn tó ń jáde, bẹ́ẹ̀ bá máa gba ẹ̀gbẹ́ ibì kan kọjá, ẹ gbọ́ wọn pa ọmọbìnrin kan síbẹ̀, ìgbà tó máa débẹ̀, wọ́n ti gọ́wọ́ ẹ̀ lọ, ẹsẹ̀ kínní kan.
Ìgbà wo gan-an la tó fẹ́ dẹ́kun eléyìí? Bẹ́ẹ̀ bá máa gbọ́ ẹ, wọ́n ti jí lágbájá gbé o, wọn ò rí mọ́. Ìgbà táwọn ọlọ́pàá máa rí, ìgbà tíjọba bá máa rí ẹ, òkú ẹ̀ lọ bá lẹ́gbẹ̀ẹ́ títì. Kí lohun tó ń fà á? Ṣé àìsíṣẹ́ yìí náà ni, àbí àwọn ọ̀dọ́ gan-an ló jẹ́ wípé àmójútó nǹkan tó yẹ ká mójútó? Ẹ wọ ẹgbẹ́ ìyẹ̀wò náà lẹ́tọ̀ tẹ́ ń gbọ́, tẹ̀ tí ń wò kedere lórí ìkànnì Àníyàmọye TV and Radio. Ẹ jẹ́ ń dókè lọ́hùn, tí n bá tún dé náà, á tún gbé yẹ̀wò lápá àbíyàn.
Yeah. Mila, Mila, Mila. Boredom is killing me. Boredom is killing me. Pour me holy water, make I find my square root. Èmi ò ṣeré. Kò síná, kò sómi, economy yìí ti fẹ́ sọ mí di wèrè. Ah, wọ́n fẹ́ sọ mí di wèrè. Kò sépo, kò sówó, economy yìí ti fẹ́ sọ mí di wèrè yé. Ah, wọ́n fẹ́ sọ mí di wèrè. Ṣùgbọ́n.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rock case at Tausa Travels Tour. We have in-depth details on how to successfully without help you proceed. So if you want permanent residential and tourism visa, cities like Europe, America, Asia, Africa, at Tausaf Travels and years of experience and expertise speaks volume for us. Let's visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abu 7330 or 0806 578 40. Peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu. House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. Ziana máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer oríṣiríṣi, àwọn ilẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ̀ rí kájọ tó ń ka wákàtí ọjọ́, design sunglasses and perfumes pẹ̀lú àwọn obìnrin àsìkò gbà fẹ́ lò gbà. Mo dé kàmì kàmì kàmì, èmi ni ó rà, èmi ẹlẹ́sìn tẹ́ gbóge gbọ́n pa fashion ẹ ní làlàbíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Paris. House of Ziana, 081656886 àti ntojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Economy no go give me heart attack o. Mayo, mayo. Economy no go give me high blood pressure. Yeah. Ah, oh. Nothing dey work for Naija anymore. Light no dey, I for dey watch football. Àìsówó ẹran ló jẹ́ kí n jẹ pọ̀ mọ́. Ọ̀dọ̀ mi nìkún wá tí ń bá yóò mọ́.
Padà ìkànnì Àlìámọ̀yé náà láṣẹ wà ẹ lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò, níbi tá a ti ń wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọ̀dọ́, youth and crime, gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ohun gbogbo sí lẹ́yìn alábàáwọn àwọn ọ̀dọ́ tó bá máa ṣe léyìí, ọ̀dọ́ ni. Tá làwọn olóṣèlú náà ń lò? Àwọn ọ̀dọ́ ni. Kódà wọ́n á máa rán ọ̀pọ̀lọpọ̀ níṣẹ́ dé tòrútòrú, wọ́n á sì lọ, wọ́n tọ́jú mọ̀ wípé ẹ̀mí àwọn lè bọ́ sí, ṣùgbọ́n ọgbọ́n wo ló fẹ́ dá sí? Ó di dandan kí wọ́n lọ. Kí làwọn ń gbìyànjú àti sọ ni wípé àtọ̀dọ́ àtìjọba, ẹ jẹ́ á mójútó. Tọ́dọ̀ mi bá ròyìn gbogbo nǹkan tójú ẹ̀ ti rí, gbogbo ìyà tóun ti jẹ látàrí àìníṣẹ́ lọ́wọ́, ẹlò ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló tiẹ̀ ti pokùnso, ló ti parẹ́ ẹ̀ dànù látàrí wípé nígbà tí ò sí ohun tóun fẹ́ ṣe, kò síṣẹ́, kò sóúnjẹ. Kí ni ká ti gbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Èèyàn tó kàwé, tó ní masters, tó wá lọ ń ṣiṣẹ́ nursery school, tó ń ṣiṣẹ́ secondary school, ẹ̀ ń wò pé kò wáṣẹ́ àbí torí pé kò kàn yín ni? Ẹ̀ ń wò pé bóyá ẹ kò mọ ohun tó ń ṣe ni àbí?
Tó bá kan ẹni tó kàn yín, tó kan ẹnìkan tó máa fi kàn yín, lẹ́ máa mọ̀ lára wípé nǹkan táwọn ọ̀dọ́ ń dojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà kò kéré. Oríṣiríṣi àwọn nǹkan ló ń ṣẹlẹ̀. Frustration yìí ti wà everywhere lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin ìjọba wa ń rawọ́ ọ̀bẹ̀ sí gẹ́gẹ́ bí mo ṣe sọ lórí ètò lónìí wípé ọ̀nà mẹ́ta náà ló pín sí. Alákọ̀ọ́kọ́, á bájọba wí, á bá àwa èèyàn wí. Ẹjá tẹ̀tí wá wọ economy wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rẹ́ mi kan dé láti service, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe POS. Níbi tó ti ń ṣe POS yìí, àwọn ẹlẹ́gìrì tún wá ká mọ́bẹ̀. 200,000 tọmọ ọlọ́mọ kó bọ̀ láti service pé kò ń dẹ̀ fi ó ti kan àbí ibo lọ́ máa ń jókòó sí ṣe POS, ó ti kàn, ó ti fọ́ umbrella, ó ti ṣe gbogbo ẹ̀, ló dẹ̀ jókòó síbẹ̀. Alẹ́ ọjọ́ kan làwọn ọmọ gànfẹ́ wá gba gbogbo owó tó kó bọ̀ láti service. Ọ̀rẹ́ wa ti padà sílé níbi tó jókòó sí. Ẹ jọ, irú ẹni bẹ́ẹ̀, ṣé tó bá fi nǹkan tí ò dá lọ, ṣé ò ní í ṣe? Á ṣe nígbà tó bá ti rò ó pin tán. Àbẹ́ni tí ò níṣẹ́ lọ́wọ́ tó sọ fún pé ẹ̀gẹ̀ ó tàbá lọ, tàbá sùn pàǹpá papọ̀, tàbá ní àwọn àwùwà kan, yóò tọwọ́ bọ̀, yóò ṣe látàrí wípé kò rí nǹkan tó fẹ́ ṣe. Ẹ̀yin ìjọba wa, ẹ dákun, ẹ bá wa mójútó. Lóòótọ́, àwọn ọ̀dọ́ náà ló wọ́pọ̀ nínú àwọn ìwà burúkú tá à ń sọ yìí, ṣùgbọ́n tí ìjọba náà bá ṣojúṣe ẹ̀ dáadáa, tí ìjọba bá ṣojúṣe ẹ̀ dáadáa, á rí i pé á rọwọ́ àwọn crime yìí lọlẹ̀. Yahoo yahoo wà ń bẹ̀, wọ́n ń gbá àwọn èèyàn. Kódà níbi tó wá lé dé ìsìn, kò wá ń ṣe yahoo yahoo àwọn òyìnbó nìkan ló ń gbà, àtúntì ń gbára wa, ó ti ń dọ́dọ̀ ra wa. Ṣàdédé ló máa jókòó lẹ́nìkan àpọ̀n tí ẹ pè é wọlé ẹ̀ ló kinní kan ṣe ń lo app kan, kí wọ́n dárúkọ app yẹn, ṣé òun eléyìí ló tiẹ̀ wá wà ń tà ń sìn gan. Wọ́n ti ẹ̀ pè mí náà ń jọ Sátidé àbíjọ́ wo gan náà. Ẹ̀ ló ṣé orúkọ ẹ̀yin lẹ̀ ń jẹ́ Moses àbí? Bẹ́ẹ̀ ni. Ok, ẹ̀ ń lo app báyìí àbí? Bẹ́ẹ̀ ni. Èló lẹ ní tó ń bẹ̀? Ah, mo mà ní tó, mo ní tó 50,000 bẹ̀, mo ní tó yẹ báyìí ń bẹ̀. Ok, ah, ok, nǹkan tó ṣẹlẹ̀ ní afẹ́ bá yín upgrade ẹ̀, afẹ́ bá yín ṣe gbá kan kìíní kan, ẹ má worry, a máa send code kan sí yín sìn. Code tá a bá send sí yín yẹn, ẹ máa pè fún wa. Tẹ bá pè fún wa lẹ́sẹ̀kẹsẹ̀, á bá yín upgrade. Bólúwẹ̀ ẹ bá kó sọ́wọ́, àfàìmọ̀ kéèyàn mọ́ jẹyún ẹ̀ níṣú o. Àwọn ọ̀dọ́ náà ló ń ṣe. Àwọn tó ń ṣe yìí náà, wọ́n rò ó pin ni. Lóòótọ́, ẹ má jẹ́ ń ṣe, ẹ má jẹ́ àtànra wa jẹ́. Àwọn ọ̀dọ́ kan wà tó jẹ́ ọ̀lẹ ni wọ́n. Àwọn ọ̀lẹ wà o, tó jẹ́ wípé wọn ò fẹ́ kankan ṣe. Iṣẹ́ là ń pè, wọn ò fẹ́ kan ṣe, wọn ò tiẹ̀, kódà wọ́n kàn fẹ́ máa jí. Pàápàá jùlọ náà, ọmọ 16 years, ọmọ 18 years tó ti ń ronú àti lo ọkọ̀ bọ̀gìnì, kọ́mọ 18 years máa sọ fún yín pé òun yìí pọ̀ o, kíní ṣé mi ó ti fà, ó ti wù mí kí n máa lo mọ́tò at 18. Ah, ó ti fẹ́ máa lo mọ́tò tó yẹ pé 30 years gan pa. Kódà láyé ìgbà kan, tí èèyàn bá pé 50 ọdún, 50 years, tí ò báyìí tí ì kọ́lé, àwọn èèyàn rí bí nǹkan tó burú. Wọ́n á wò wípé ó ti dàgbà, á tó kọ̀. Ṣùgbọ́n nísìnyí, bọ́mọ 40 ọdún ò bá ìkọ́lé, kí ló wá fàárọ̀ ọjọ́ ẹ̀ ṣe ni? Ọ̀dọ́, àwọn ìjọba, ìjọ, ẹ bá wa mójútó ọ̀rọ̀ ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ iṣẹ́ káàtì ẹ̀ wá yọ. Ẹ jẹ́ wọ́n pé àwọn kan náà tó jẹ́ pé wọ́n dá iṣẹ́ àdáni lọ́ní. Ṣé tax ò ti pọ̀ jù? Tax pọ̀ jù, capital ńkọ́? Bẹ́ẹ̀ ìjọba bá sì fẹ́ ṣe empowerment, àwọn tó ń ṣe small scale business, ẹ kì í ràn wọ́n lọ́wọ́ tààràtààrà. Ẹ ti mọ àwọn tẹ́ ẹ mọ́ ọ pè, ẹ wá fi ìpè síta káwọn èèyàn apply. Báyọ̀ bá wá apply, èèyàn mẹ́ta náà lẹ́rìí múnú wọn àbí èèyàn méjì. Ìró sì pọ̀ níbí bá. Ẹ já mójútó kìíní dáadáa. Àwọn nǹkan tó ń fà á, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń fà á tó fi jẹ́ wípé wàhálà ń ṣẹlẹ̀, àwọn ọ̀dọ́ ń tọwọ́ bọ̀ nǹkan tí ò yẹ kó tọwọ́ bọ̀ lélẹ̀. Ṣùgbọ́n eléyìí náà wà á tó torí wípé káwọ ọ̀dọ́ náà ká máa wá ṣe àwọn nǹkan tí ò yẹ ká ṣe o. Ẹ mọ́ ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n wọ́n ní ká gbé sọ́tún, ká gbé sósè, ká wá gbé sẹ́gbẹ̀ẹ́ àwọn, ká wò ó wípé ibo gan-an náà ló ti wọ́ wá. Ó wọ́ lọ́wọ́ ìjọba, ó wọ́ lọ́wọ́ society tá a ti bára wa, ó dẹ̀ wà lọ́wọ́ ọ̀dọ́ náà. Tí frustration bó bá wáṣẹ́ títí tó ríṣẹ́ ṣe, wọ́n náà gbìyànjú àti dá iṣẹ́ kan lẹ̀, gbìyànjú àti wá nǹkan míì tí wọ́n náà fi kún, tí wàá máa fi rọ́wọ́ mú lọ sẹ́nu. Kò sí nǹkan tó kéré jù fún ẹ láti bẹ̀rẹ̀ sí ní ṣe. Mo ní graduate kan, bàtà ló ń ṣe báyìí bá a ṣe ń sọ báyìí. Ó ti kọ́ṣẹ́ bàtà, ó dẹ̀ ń ṣe bàtà, ó dẹ̀ ń tà. Ẹ̀gbọ́n ẹ̀ ó ní òun ò tiẹ̀ lè wáṣẹ́ mọ́, torí pé owó tó yẹ kẹ́lòmíì máa fi jẹun, ó ti fi wáṣẹ́ tán.
Wọ́n sì ń sọ̀rọ̀ ẹnìkan fún wa kò pẹ́ kò pẹ́ yìí náà ni ó ló tiẹ̀ ti sú òun níbi tóun wà yìí. Bọ́ bá fi nǹkan tí ò dá lọ, òun ó ṣeéṣe kóun darapọ̀ mọ́ wọn láti ṣe. Ìbò láàfẹ́ báyà ọ̀rọ̀ ọ̀já lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó tán lẹ́nu, ó kùn níkùn lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò lónìí. Àlejò wa wọ́n lọ́nà pọ̀ ni ò jẹ́ kó tètè débi báyìí, mọ́ bínú, ṣùgbọ́n tó bá dọ̀là á láǹfààní àti gbàlejò àwọn èèyàn lórí ètò yìí tá a sì jọ gbé yẹ̀wò. Kí ni nǹkan tá a fi gbé yẹ̀wò lọ́la? Yóò súnmọ́ ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ díẹ̀ àti ilé ẹ̀kọ́ làwọn kan tá a máa láǹfààní àti gbéyẹ̀wò lórí ètò yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó ti darapọ̀ mọ́ wa lórí ètò àtàwọn èèyàn tí a jọ ṣiṣẹ́. Aránibánidébẹ̀ ló wà lójú òpó Facebook, Wálé Kádàrá kàn jókòó ló fẹ̀yìntì ń tiẹ̀. Ẹ̀rí Scott náà ló ń bá mi gbé sọ́tún, ló ń gbé sósè. Àánú Olúwapọ̀ àjọ wà nínú ilé àjọṣètò lónìí títà tó máa fi pàdé lọ́la. Moses Okunlọ́lá lórúkọ tèmi, ẹja ṣe jẹ́jẹ́jẹ́ o.
Mílẹ̀, mílẹ̀, mílẹ̀. Boredom is killing me. Boredom is killing me. Pour me holy water, make I find my square root. Èmi ò ṣeré. Kò síná, kò sómi, economy yìí ti fẹ́ sọ mí di èrè.